Kí gbogbo ẹ̀yin aráalé tí ẹ̀ ń wò wá jákèjádò tìbútòrò àgbáyé. Ìṣẹ̀lẹ̀ yìí mo ti wà ní ẹnu ẹ̀ tipẹ́ nígbà mo gbọ́ ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mi ò kọ́ bí ara sí i torí ọ̀rọ̀ tí gbogbo wa ti máa ń gbọ́ tá a sì máa ń sábà rẹ̀ ni. Ṣùgbọ́n ń gbò tó àkókò kan mo tún wá kọ bí ara sí i ká bàa lè kọ́ wa lẹ́kọ̀ọ́, ká sì lè mọ̀ pé nǹkan ń bẹ nínú ayé tá a wà yìí. Ẹ̀ ń bá lówó òtẹ́rù ìwọ̀nba tí ó mú tí ó fi taná ń ló mú. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ ní nǹkan bí ọdún bíi 14 sẹ́yìn kọ́ ni sọ́dún 13 sẹ́yìn ní agbègbè Basọ̀run, nílé ìwé kan ní Basọ̀run nìbàdàn, tó ṣe pé gbogbo àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n gbọ́ sí i. Ṣùgbọ́n sábà pé àìsábà kọbi ara sí i kò jẹ́ kí ọ̀rọ̀ yìí ò rinlẹ̀ ju ọ̀pọ̀lọpọ̀ àwọn olùkọ́ àtakẹ́kọ̀ọ́ tó gbọ́ sí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n mo wá wá mo gbìyànjú ẹni tó jẹ́ ọ̀rẹ́ ẹni náà, Ọlọ́run wá ṣe àárí tó ṣe pé wọ́n jọ jẹ́ ọ̀rẹ́ nígbà wọ́n wọ ilé ìwé JS1. Ìjọ kan náà ni wọ́n jọ mú wọn wá, ibẹ̀ wọ́n ti jọ bẹ̀rẹ̀ ọ̀rẹ́. Ìní fẹ́ kí ẹ dárúkọ yín, ìní fẹ́ kí ẹ dárúkọ yín. Arábìnrin tá a fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí, kí ni orúkọ rẹ̀?
Títílọpẹ́ Àjàní.
Títílọpẹ́ Àjàní. Bí tá a gbọ́ ni pé ọjọ́ kan náà ni wọ́n jọ mú yín wá sí ilé ẹ̀kọ́ nígbà tẹ́ fẹ́ wọ JS1 tẹ́ sí common entrance.
Bẹ́ẹ̀ ni sà.
Ilé ẹ̀kọ́ yẹn, bó kí lorúkọ ilé ẹ̀kọ́ tẹ́ ẹ jọ lọ tẹ́ ti wọ JS1 gbà náà? Ẹ dárúkọ ilé ẹ̀kọ́ nǹkan ẹ̀ ń gbọ́ pé tó gbogbo akẹ́kọ̀ọ́ tọ̀rọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n mọ̀ tí wọ́n bá tún rí wọn á fi òǹkẹ̀rọ wá ta táwọn náà ó tó pè wá ká lè jẹ́ ká fẹ́ fi kọ́ ayé lẹ́kọ̀ọ́ ni.
Ok, Báṣọ̀run High School.
Basọ̀run High School tó wà ní Bòdè ní Basọ̀run.
Bòdè Wàsímì, bẹ́ẹ̀ ni sà.
Ní Bòdè Wàsímì ní Basọ̀run ẹni. Títílọpẹ́ Àjàní, wọ́n níjọ́ kan náà ni wọ́n jọ lẹ́jọ́ wọ́n jọ wá fi orúkọ yín lẹ̀, wọ́n jọ gbà yín wọ iléèwé Bòdè Wàsímì Basọ̀run High School.
Bẹ́ẹ̀ ni sà.
Bóò ni Títílọpẹ́ Àjàní, báwo ni irú èèyàn wo ni?
Nígbà tí ó ṣaláìsí tán ni a gbọ́ pé SS ni, bọ̀ gbogbo ìgbà tí èmi àti ẹ̀ sì fi jọ wà kò ìyábà sọ fún mi wípé SS lòun. Bọ̀ nǹkan tí ó kàn ṣe mí ní kàyéfì nínú ọ̀rọ̀ ẹ̀ ni pé tá bá jọ ń ṣeré lọ, tá bá jọ ń ṣeré bọ̀, ó kàn máa sọ fún mi pé ọ̀rẹ́, wọ́n bá mi gbàdúrà kí n dàgbà o, bọ̀ a sì kéré nígbà yẹn, kò jẹ́ kí ọ̀rọ̀ yẹn yé mi lọ títí. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ok, a máa ní pé kẹ́ ẹ bóun gbàdúrà kóun ó dàgbà.
Kóun dàgbà.
Kóun ó dàgbà. Ẹ̀yin ò mọ̀ pé SS ní sickle cell ni.
Bẹ́ẹ̀ni.
Fòníkú fọ̀láǹdè.
Fọláǹdìdé, bẹ́ẹ̀ni sà.
Ṣùgbọ́n a gbọ́ yí pé bóun ni ìwà rẹ̀ nígbà tí ń bẹ tẹ́jọ wà ní ilé ẹ̀kọ́?
Ìwà ẹ̀ dá sí everybody, kò dẹ̀ sí anybody tí ó sọ pé òun ò mọ̀. Kò sí anybody tí ó sọ pé òun ò mọ̀ Títílọpẹ́ Àjàní because he is very friendly. Ó wà social pẹ̀lú ọ̀bọ̀ èmi àti ẹ̀ gangan lèmi àti ẹ̀ jọ close jù because seat wa jọ papọ̀ ni.
Ẹ̀gbẹ́ kan náà ni àga yìí wà, àbẹ́ orí àga kan náà lẹ́yìn méjì ń jókòó sí?
Orí àga kan náà làwọn méjèèjì jọ ń jókòó sí, two person by a seat.
Ok, ní àga tí wọ́n fún yín ní nígbà náà. Ọmọ ìlú wo ni Títílọpẹ́ Àjàní òun?
Ìbàdàn ní sà.
Ọmọ Ìbàdàn ni òun náà. Ọmọ ìlú wo lẹ́yìn náà?
Ìbàdàn lèmi náà sà.
Tá a bá nípa ti lẹ́yìn ẹ̀yin méjì yẹn, sẹ́nìkan tó ń bẹ tó ẹ̀yin méjì yẹn pé náà jọ ń sọ̀rọ̀ àbẹ́ pé bíi mẹ́ta bíi mẹ́rin pé bá wà nílé ẹ̀kọ́?
A pé bíríkótó a máa ń pé tá a bá fẹ́ lọ ṣeré ní break time, a máa ń lọ bí i six, but èmi àti ẹni ó máa ń sábà close mọ́ mi ju àwọn yòókù lọ.
Kì í fi bẹ́ẹ̀ báwọn yòókù ṣe púpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹnìkan tí máa ń kanra ni àbí ẹni tó máa ń bá ìmọ̀ èèyàn ọmọ ń ṣàwàdà?
Ó máa ń bá ṣe àwàdà, kò sí anybody tó máa sọ pé ó ń kanra mọ́ òun. Tẹ́lẹ̀ a bá sì ṣe kìíní, àwọn èèyàn sì lè mọ̀ ní tí n bá sì ń sọ̀rọ̀ yẹn tí mo bá ti gbàgbé bí àwọn set mi.
Ọdún wo lẹ́yìn wọlé ìwé Basọ̀run High School ní Bòdè Wàsímì nìbàdàn?
2009.
2009. Ọdún wo ni ìṣẹ̀lẹ̀ tí a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ ṣẹlẹ̀?
2010.
2010 yẹn nípẹ́ tí wà ní JS2.
Bẹ́ẹ̀ni.
Kó tó fi ṣẹlẹ̀, JS2 lẹ́wà.
Bẹ́ẹ̀ni.
Ìṣẹ̀lẹ̀ gangan, báwo ló ṣe wá ṣẹlẹ̀ gan tó fi jẹ́ pé kàyéfì tó ti jẹ́ pé àdìtú ti ń bẹ́nu ayé?
Bí a ṣe gbọ́ nìyẹn, bá a ṣe close ní ọjọ́ Friday, òǹkàlùkù ti wà ní, ó ti lọ sílé. Even gan lọ́jọ́ yẹn dẹ̀ ni ó sì mi wọ mọ́tò tèmi fi lọ sí ilé. So ọjọ́ aṣọ ti kú mọ́júmọ́ Saturday mọ́júmọ́ Sunday, kò dẹ̀ sí anybody tí ó gbọ́ sí ìṣẹ̀lẹ̀ yẹn torí ọ̀dọ̀ grandma ẹ̀ ló wà. Grandma rẹ̀ yẹn wà lẹ́yìn school, odò kan ló là wá láàárín, ló la school yẹn àti ọ̀dọ̀ grandma ẹ̀ yẹn ní àárín.
Agbègbè school náà ní ilé àwọn girama rẹ̀?
Ẹ agbègbè school náà ní bọ̀, odò yẹn là wá láàárín, ẹ máa rìn. Tẹ́yẹ bá máa wò ó, igbó wà ń bẹ pẹ̀lú odò. So kì í ṣe pé bóyá ó jìnnà báyẹn, but ẹ máa kọ́kọ́ gba agbègbè TSBC yẹn kọjá. Tẹ bá máa ṣe investigation yẹn, odò yẹn gangan ló là wá ló la school àti ilé grandma yẹn láàárín.
Ṣé àwọn girama yẹn wọ́n yábẹ̀ gbé ní àbáwọn wọn kọ́?
Àwọn gangan ni wọ́n kọ́.
Àwọn gangan wọn kọ́.
Bẹ́ẹ̀ ni.
Nígbà wá di pé ó ti kú mọ́júmọ́ ìjọ Jímọ̀ tí gbogbo yín lọ lé pé ìsinmi ọlọ́jọ́ 2 tẹ́ padà lọ́jọ́ ajé ọjọ́ Monday, nígbà wá kú mọ́júmọ́ ọjọ́ Sátidé, ìyẹn ọjọ́ Àbámẹ́ta, kí ló wá ṣẹlẹ̀?
Ó wá sí school ni, torí kò sí anybody tí ó máa fẹ́ wá tó máa wá túfọ̀ rẹ̀ fún wa ní school wípé ó wá àbí pé ó ti kú. So grandma rẹ̀ dẹ̀ nìyí, wọ́n ti dàgbà, kì í ṣe àwọn ganan mú wá, mummy rẹ̀ gangan ni ó wá ní ọjọ́ tá a fẹ́ wọlé. So grandma yẹn fi gbogbo ara wá sí school because wọ́n ti dàgbà ní time ìgbà tí mò ń sọ yìí.
Ó wá ń wá school.
Ó dẹ̀ wá school fún odidi a week kó tó di pé àwọn parents ẹ̀ wá.
Ó wá school ní Monday,
Tuesday, Wednesday, Thursday, Friday. Ọjọ́ Friday tí wọ́n wá túfọ̀ rẹ̀ yẹn gangan, ó sọ fún wa wípé ká wá ká sìn òun lọ sí toilet. Bí a ṣe jọ máa ń pọ̀ ṣeré, àwọn tó wà lórí field yẹn sọ pé à Títílọpẹ́ yẹn ò toilet ní school, kí ló wá dé for the first time? So ó dẹ̀ ní pé ká sìn òun lọ. Báàgì tó pọ̀n dé inú toilet yẹn, a gbé kúrò nínú toilet yẹn. Wọ́n dẹ̀ wá lọ gbé lunch bag ẹ̀ nínú class.
Ìgbà tó ń wá school yẹn, ǹjẹ́ rẹ́gísítà ìbá máa ṣe rẹ́gísítà ó ń ìfi ó kọ sílẹ̀ pé ó ń wálé ìwé?
Bẹ́ẹ̀ ni, even gan class teacher mi gbà yẹn gan, wọ́n lọ gbé register jáde torí kò sí anybody tó believe àfìgbà tí a tó débi ìsìnkú ẹ̀.
Ǹjẹ́ lè rántí ó kọ ẹni tó jẹ́ class teacher yín gbà náà?
Bẹ́ẹ̀ ni, mo sì lè rántí orúkọ rẹ̀.
Kí lorúkọ class teacher yín?
Mrs. Oyedokun.
Mrs. Oyedokun. Oyedokun lásán náà lè rántí inú ọkọ wọn?
Bẹ́ẹ̀ ni, Oyedokun la máa ń pè.
Ṣé gbogbo principal àti gbogbo iléèwé gbọ́ sí i?
Bẹ́ẹ̀ ni, gbogbo apáta la gbọ́ sí because ó jẹ́ ìyàlẹ́nu fún gbogbo wa.
Ìgbà tí ń wálé ìwé láàárín ọjọ́ Monday sí ọjọ́ Ẹtì, ọjọ́ Jímọ̀, ẹ̀yin díẹ̀ lẹ́rí àbí gbogbo ilé àwọn èèyàn tó ń rí náà ní rí?
Gbogbo class àti class teacher àti ìgbà tí a lọ gbé register jáde tí a fi hàn principal, principal náà máa wà bí ẹ pé ó wá sí school ló jẹ́ kí register yẹn kó mark.
Gbogbo ẹ̀yin tẹ́jọ wà ní kíláàsì náà lẹ́dẹ̀ ń rí?
Bẹ́ẹ̀ ni.
Láàrin ìgbà tí ó ti kú tẹ̀yìn òfin mọ́, ìṣesí rẹ̀ só yàtọ̀?
Ó yàtọ̀ díẹ̀ because gbogbo eré tajọ́ máa ń ṣe, tó bá pàtẹ́ mọ́ iye tí iyẹ̀pẹ̀, ó máa ní pé ká má ṣe pé grandma máa ń complain wípé aṣọ òun máa ń dọ̀tí wálé.
Ìtòbí Ọlọ́run kò fẹ́ kí ẹ ta èèpẹ̀ sí òun lára.
Bẹ́ẹ̀.
Ìyún ni pé òótọ́ lọ̀rọ̀ àgbààgbà pé ní wọ́n bá bu èèpẹ̀ sókù lára pé yóò pòórá.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tẹ́yìn wá gbẹ̀yìn gẹ́gẹ́ bí ọ̀rẹ́ rẹ̀, bó ló ṣe rí lára yín gbà náà tẹ́ ẹ sì tún jọmọdé?
Mi lè parọ́ fún yín olùkọ́, odidi ọjọ́ 2 ni mi fi lọ school o because ó ń jẹ́ ìyàlẹ́nu fún mi, tèmi gan sick ẹ̀ nílé.
Pé ọ̀rẹ́ mi tí mò ń rí àbírọ̀ wọn á pa.
Àbíwọ́rọ́ wọn pa.
Ṣé ẹ̀rọ bàbá ìgbà kéèkó àbí mi lọ́wọ́ á mú ni?
So nǹkan tó ṣẹlẹ̀ ní olùkọ́.
Tẹ́ fi wá jáde léèwé, irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kò ṣẹlẹ̀ mọ́?
Kò ṣẹlẹ̀ mọ́ o, ìyẹn nìkan ló jẹ́ kàyéfì. Tẹ́ bá sì dé ilé ìwé wa tó sì tẹ́ bá débẹ̀, ìtàn yẹn sì máa wà bẹ́ẹ̀.
Títí Láyọ̀.
Títí Láyọ̀, Títí Lọpẹ́ Àjàní.
Títí Lọpẹ́ Àjàní ni orúkọ ẹni náà. Tó ilẹ̀ yìí tẹ́ ẹ wà nílẹ̀ ń gbọ́ ohun tá à ń sọ yìí pé àdìtú ni ọ̀rọ̀ ayé. Ẹni tí ó ti kú lọ́jọ́ Ẹtì ọjọ́ Jímọ̀ mọ́júmọ́jọ́ Àbámẹ́ta Sátidé, tí wọ́n sì ń rí ní iléèwé lọ́jọ́ Monday títí di ọjọ́ Jímọ̀, odidi ọjọ́ 5 gbáko tá a fi máa ń lọ iléèwé lọ́sẹ̀ ló fi wá, tó sì tó ń forúkọ lẹ̀ rẹ́gísítà pòun wá. Olùkọ́ rẹ̀ ń rí, gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tẹ́ ń jọ wà nílé ẹ̀kọ́ wọ́n ń rí, wọ́n dẹ̀ jọ ń ṣeré.
Títí wá dìgbà tó fi sọ pé ó fura pé àwọn òbí òun ti ń bọ̀, torí pé wọ́n ní Èkó ni bàbá rẹ̀ wà. Ó wá ní ẹsìn mi lọ o, ilé ìyàgbẹ́ o, òun fẹ́ lọ gbọn ẹsẹ̀. Wọ́n gbé báàgì ẹ̀ jáde ńbẹ̀, wọn ò rí. Nígbà tí bàbá dé tó túfọ̀ àwọn ẹni kí ta lẹ́ni tó fẹ́ tó wá, ìjọ́ wo ló ti kú, ẹni tó ń wá sílé ìwé, tó ń wá sílé ìwé ẹni. Ṣùgbọ́n bí tá a gbọ́ ni wípé wọ́n ní bó ṣe jẹ́ pé síkú sẹ̀, wọ́n nítorí ẹ̀ ní bàbá rẹ̀ àti ìyá rẹ̀ fi kọra wọn lẹ̀ pé ọkọ̀ kan tí wọ́n jọ bí fúnra wọn gbà náà nù. Síbẹ̀ ló ṣe rí?
Bẹ́ẹ̀ ni sà.
Pé ẹyọ kan tí bàbá rẹ̀ àti ìyá rẹ̀
tí wọ́n jọ bí fúnra wọn nìyẹn, bẹ́ẹ̀ ni.
Tó iná ni àwa náà ti gbọ́ o. Ààrẹ Laji Abbas lórúkọ tèmi o, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Ẹ̀ ń bá nírọ́ ni o. Iléèwé Basọ̀run High School, ẹja lọ ṣèwádìí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọdún 2010, ọdún 14 sẹ́yìn. Ẹja lọ ṣèwádìí. Ìwádìí sì ti ń lọ. Àwọn tó ṣe pé wọ́n gbogbo ẹ̀yin tẹ́ wà ní iléèwé nígbà náà tẹ́ bá mọ̀, àbẹ́ tẹ́ ẹ̀yin tẹ́ bá mọ̀ àwọn tó lọ sí iléèwé Basọ̀run High School níbodè wá àsinmi, ẹ lè pe òǹkà ẹ̀rọ mi bóyá láti lè fìdí ẹ̀rọ yìí múlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jọ lọ sílé ìwé ńgbà náà, a ti di ìyá, a ti di àǹtí nígbà náà, ní nǹkan bí ọdún 15 àti ọdún 14, àtàwọn tó ṣe pé a jù wọ́n lọ nílé ẹ̀kọ́ ńgbà náà tá a wà ní JS3 dé SS3 táwa náà gbọ́ sí ṣẹlẹ̀. Òǹkà ẹ̀rọ mi ò fìgbà kan yí padà, iná ní 08023687432. Ààrẹ Laji Abbas ni ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Ire o.